Mbere dakman banga mi ti association ma ti ta pitena ndai ti mumbo tɔba miri ti ta yin choncho hiti ti dɛdɛ hiti tɔba kira da ta yi tɔ ti mari mo dɛ huri ti ta yin ba dɛdɛ hiti. Wɛn yone dare ma to tira kateri ti maka yire tiren cafa amma ti ta créer na tiren cafa tin kpɛna cafa bereri wɛnɛ kpɛ da ta sige tin canna cafa fa mara parce que ti boti yeru kutre su ti tan ta bahi ti cafa mi ti pe ba ba to kuma don ti ba san dama da san ti ba kuti ba ta bahi ti jardin ra ba ma kan bo da ne kpari tɛ ti ba bo ma mɔnɔ ya ŋo deri ma ba ya na wa kpari na ba bo. Donc ti bo cɛti ma kutre ti pukiri nɔgɔ yeri hu wan wan. Donc da na hire tare nga da bir ha ti tabe na huri da wende ti yire ti cafa fa tara ti makan tam sogi ti makan cari yonda da mara yi saro traye da makan ŋo pehi ti bahi mama ti ta ninti mama simanu ti wa tira sɔ ti borka ti sɔɔ ti borka denda an duniya mungo mang ha wa pe makan bori ti cama ne mara Borgu tin kpa megere mi ti ya ba cama mama parce que ti kutiri. Donc ti wa tira sɔɔ ti borka tɔ ti maka mang ha ti makan bo Borgu tin kpa megere mi tira bahi yonda ti tam bahi pihi ma. Donc ti pihi ma ma ta bahi ti mama Simanu mamari da bɔtu mamari kunto ne tin tab mutu kui tin to da ŋwɛti kuma tin kɔ da wende na kun fatu tin tam bahi jardin ra tin kɔ. Donc ti yeru su ta pugri tin su da yin cɛ tɔ ma ti wa tira sɔɔ ma ti mama here ti bihu ma su to ba taga na kune bahi yona yɔnda ti ba cege ti cege ti bihu ti pepe bi yɔngɔ de ŋwɛnde bɛɛ ti bo da ta yi sida da wende na coronavirus bo ma ka ti tin tam ba kate tin ba cege da ta yi pepe bi ma wa ta ba bahi ti ba sugu ba yunguna biro ka fɔ ba yunguna biro ka mi da wende ba kpa pure de mara ta ba yi puti de ntara parce que ku yɔn de simanu wɛnde de mara yiro ta taga ne nkpɛ hi yiro ŋo suna da wende te na ne ba mi o can kun pugu da wende ban kpari wo ta boti pugu to da de ma hinga de cege nya ti ta cege ti pepe bi da wende ti ba ma hatina ha kwan bɛ ti bo o ka taga ka o ka sumuna yungo Paul o sumuna soro David o yi ha wala dor bɛɛ ti miri. Donc ti ba cege tira de ɲini da wende ti tu ti ba hatina alphabétisation ra ti wana wa ma ti ka hatina wa ma keri yehu su mara ta pugri ti association miri ma. Ti tan sokri ba tan fikiri ma bika da wende tin ka tɔwri ban tan ti mɛnna bihu ban tan ti mɛnna bihu parce que yiro tan yiri ba tan dɔdi ban nɔŋa bihu ba ba huninte ti da wende ti pe ban tan tɔ kun ba ka tɔ kun de ban ti mɛnna ba ka mɛnna na bureau n taga délégué yete o ne sɔ da wende délégué wa ti taga kira ti mɛnna centre social da. Donc tin tan taga na centre social da weri yontuma bibudozu weri. Donc ba ti yini ti botiri parade bibudozu mi da wende da ta sogo tin tu tin bahi ti tan bɔti damari tin bahi tontine da tin tan bɔti dama tin bahi tontine da tan sogo dan ti tetena tin sogo tin dagana ti caisse mi digiti fa. Ti boti ti pepe su ta mama ti yeru ti cɔhɔ ti ha gouvernement ti tetena ti sogo ti ba ti maka créer na centre o mara ti tara ba embaucher da wende ba tan sogo ba pugena yeru mi da wende kira da bɔti mbukari ba makan ti ba ti tetena. Pe yongo de ni yigisi bin yone en 1903 o nyungu nante tingu en 1946 o valoriser ya dama dama ba den tama ba den tama ba na kundi kun ka bori ba den tanta sami dama ma den ma valoriser mama ba den pa na ka de mama den bor ka dai ku kun ka pa ba ba hati. Donc o ma nen kun nante tingu mi o nyeme o ndari sabare de bata boru ma patente o botu